Ọ̀dájú abiyamọ, wọ́n ju ọmọ tuntun dànù nìbàdàn, wọ́n tún gbé ọmọ mi sọ́nà lábúlé Ẹ̀gbá. Èpè ńláńlá làwọn èèyàn ń gbé àwọn tó ṣiṣẹ́ ibi náà ṣẹ̀ dásìkò yìí pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ gbé ọmọ tuntun jù dànù sí agbègbè Uncle Joe tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ àti sí agbègbè Abúlé Ẹ̀gbá tó wà nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rùú, ìyẹn ọjọ́ Túsídẹ̀ẹ́ àti Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí. Yorùbá Tòótọ́ gbọ́ pé ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ làwọn ará agbègbè Uncle Joe rí ọmọ tuntun jòjòló tí wọ́n gbé jù sọ́nà náà, tí ọmọ òun sì ń sunkún kíkankíkan. Bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ nípa èyí lọ́wọ́ láriwo míì tún jáde lágbègbè Abúlé Ẹ̀gbá nípínlẹ̀ Èkó nígbà táwọn èèyàn rí ọmọ tuntun tí wọ́n gbé jù sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà nítòsí ibùdókọ̀ Àwórì, táwọn èèyàn kò sì lè sún mọ́ tàbí gbé ọmọ náà, wọ́n kàn ń wòran ọmọ náà ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí àwọn ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí ló ń gbé àwọn tó hu irú ìwà ọ̀dájú bẹ́ẹ̀ ṣépè gbígbóná, tí ọ̀rọ̀ náà sì ká àwọn tó ń wá ọmọ lára pé ohun táwọn ń wá làwọn kan gbé jù dànù yìí.